Tinubu mọ̀ pé Buhari ló jẹ́ kóun wọlé ìbò ààrẹ, Garba Shehu ló sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí ti ní tí kì í bá ṣe ti ààrẹ Muhammadu Buhari ni, ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kò bá má rọ́wọ́ mú nínú ìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí. Nítorí bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé gbàrà tí wọ́n fún Tinubu níwèé ẹ̀rí ìṣèjọba, Daura nípínlẹ̀ Katsina ló mórílé láti lọ́ọ́ fi hàn Buhari. Garba Shehu tí í ṣe agbẹnusọ ààrẹ lórí ètò ìròyìn ló sọ̀rọ̀ yìí lásìkò ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe fún un lórí ìkànnì tẹlifíṣàn NTA. Ó ní Muhammadu Buhari ló gba Tinubu láàyè láti jáwé olúborí nínú ìbò tó lọ nírọ̀wọ́rọsẹ̀ ọ̀hún. Olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ yìí ní yínníyínní kẹ́ni ṣèmíì. Ó ní nítorí tí Buhari ṣe èyí ni Tinubu ṣe ń dúpẹ́ títí láéláé, tó sì ń fi ẹ̀mí ìmoore hàn sí Buhari látàrí bó ṣe jẹ́ kó gbégbá orókè nínú ìbò ọ̀hún. Garba sọ pé ẹ̀yin ò wo ìgbà tí Tinubu gba ìwé ẹ̀rí ìṣèjọba rẹ̀ lọ́dọ̀ àjọ INEC, nǹkan tó kọ́kọ́ ṣe ni pé níṣe ló gbéra pa tó sáré wọ bàálù tó sì lọ sí Daura láti fi hàn ààrẹ. Tinubu pàápàá kì í yé sọ pé Buhari ló jẹ́ kóun wọlé, nǹkan tó fojú hàn ni ó fààyè gbà láti wọlé ìbò tí kò ní kọ́nú họ́kọ̀ nínú. Nígbà tí wọ́n béèrè pé kí ni káwọn èèyàn máa retí nínú ìjọba tó ń wọlé bọ̀ náà, Garba ní ìjọba kan náà ní sáà ètò ìṣèjọba Buhari àti Tinubu tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé bọ̀ yìí, èyí tí ẹgbẹ́ òṣèlú APC ń tukọ̀ rẹ̀. Ó ní nǹkan tó gún régé làwọn ò bá tilẹ̀ máa pè é, nítorí ìjọba kan náà ni yóò jẹ́, ṣùgbọ́n sáà ọ̀tọ̀ọ̀tọ̀ ni, tó sì jẹ́ ẹgbẹ́ òṣèlú APC ló kó gbogbo wọn jọ. Ó ní ọ̀pọ̀ awuyewuye tó ń lọ lórí èsì ìdìbò náà kò ní nǹkan kan ṣe pẹ̀lú ètò ìbúra tí yóò wáyé. Dájúdájú wọn yóò ṣe ìbúra fún Aṣíwájú Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ààrẹ tuntun lọ́jọ́ 29 oṣù karùn-ún yìí. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.